Hello, my name is Ibrahim Abdulhakeem. I'm here to sing a music, man of my music, so that you guys, you are going to rate me and tell me how the music is.
The ball always so instrumental to the Udinese attack, but it's the shot that's come off the post.
Àwọn slay mama, àwọn slay mama, àwọn slay mama, àwọn slay mama. Tó bá ti rí snap ṣáàtì, wọ́n máa pass ìta. Tó bá tún wá bá mi ìta, tó bá tún fẹ́ bá mi ìta, the way pass ọ̀nà. Why is me last na? Why you wanna go under? And I know Jasper. I see me one two ta, I see me two three ta, torí mo ti ta. I see me one two ta bẹ́ẹ̀ torí mo ti lọ rẹ̀ tọ́fẹ̀ Olúwa ti gbà mí. Why see me one two gbà mí? Why see me lẹ́ mi gbà mí? Olúwa jọ gbà mí. Why see me one two gbà? Then see me one four gbà mí. Olúwa ti know like how you want to do like when see me do like I do like and I know that boy like Kobe. This is Lampard. Ah, kúrò bíi ti fash, èmi lọmọ lash, má lọ pè mí lálájì torí mo ti bash. Àwọn tèmi sáṣẹ́, àwọn tèmi láṣẹ́, àwọn tèmi lọ́lọ́lọ́lọ́, èmi pàṣẹ, èmi lọmọ pàṣẹkù, èmi lọmọ láṣẹkù. Ìgbà tí mo dé ta mo ti pariwo pé mo lámẹ́dò, èmi kọ́mọ, èmi kọ́mọ, èmi kọ́mọ kọ́mọ. Ìgbà tí mo lọ́mọ mo sáré sáré sọ́mọ̀ sí mi dá pana, èmi kúrò ń bẹ́, mi ò ríyan, mi ò lánà, mi ò kàn mọ́, every time mi ò sánà, láì ṣe jose campana la, èmi kúrò bẹ́, floors on the mood lẹ̀, let me show you everything I move, dàmú kúrò nẹ̀, èmi tí mo fúlẹ̀, èmi tí mo múnẹ̀, èmi tí mo kúlẹ̀, èmi tí mo fòs. I was born on the days, I was born on the fosh. Kúrò níbẹ̀ torí mo ti jáde, mo ti kó, mo ti kúrò bẹ́ẹ̀, mo fò, èmi kúrò bẹ́ẹ̀, mo lò, mo ti fò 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 fò, kò lè bó. Àwọn slay mama, àwọn slay mama, àwọn slay mama, tó bá ti rí snap ṣáàtì, wọ́n máa pass ìta. Tó bá tún máa bá mi ìta, tó bá tún máa bá mi ìta, they will pass on now. I see me like you now, why you wanna go under? And I know Jasper. I see me one two ta, I see me two three ta, torí mo ti ta. I see me one two ta bẹ́ẹ̀ torí mo ti lọ rẹ̀ ẹ̀tọ́ fẹ́ Olúwa ti gbà mí. I see me one two gbà mí. I see me lé mi gbà mí. Olúwa jọ gbà mí. I see like one two gbà mí. I see me one four gbà mí. Olúwa ti know like how you want to do like I see me do like I do like and I know that boy like Kobe. Àwọn tèmi lọ́nà bọ̀, àwọn tèmi bíi kọ́kọ́kọ́, àwọn tèmi virus beat, àwọn tèmi gbẹ lórí risky, àwọn tèmi Instagram, àwọn tèmi lórí Instagram lọ́wọ́ pé kí n láyé dọ̀, àwọn tèmi lọ́wọ́ kí n Lazarus tó pọ̀ lórí ibi tó lọ yìí, àwọn tèmi ò pass, àwọn tèmi ò pass, àwọn tèmi ò sas, àwọn tèmi ò sas, àwọn tèmi chopper, àwọn tèmi lọ́ pọ̀ lórí beat, àwọn tèmi wà ní class, àwọn tèmi executive, àwọn tèmi pọ̀ bẹ́ẹ̀, àwọn tèmi kúrò ń bẹ́ẹ̀, àwọn tèmi lọ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bí ti pọ̀ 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 lọ́mọ kọ́kọ́. Èmi gangan lọ́mọ jẹ, mo jẹ fọ́kọ̀, èmi gangan fọ́kọ̀, mi ò fọ́kọ̀, mi ò kọ́kọ̀, mi ò fọ́kọ̀ kọ́kọ́ torí mo jẹ́ ta mo kọ́kọ̀. Èmi lọ́mọ àkọ́kọ́, èmi lọ́mọ first born, èmi lọ́mọ bọ̀bọ̀, èmi lọ́mọ kọ́, mo ti ní àwọn tèmi, èmi kúrò lẹ́nu, èmi ò ṣe OPC, èmi kò mọ lóbìsì. Àwọn slay mama tó bá ti rí snap ṣáàtì, wọ́n máa bá sí ìta. This is Lampard on the beat.